Mímọ́ o.
Olúwa, ó ta kòkò kí o gbé mi ga.
Ayérayé, o ṣé o.
Olúwa, ó ta kòkò kí o gbé mi ga. Ọjọ́ ń lọ lórí mi o, ìgbà kò dúró. From story to glory, jẹ́ kí ìtàn mi dógò. Àní kẹ́mi náà kò sì pìtàn nínú ògo.
Olúwa, ó ta kókó kí o gbé mi ga. Olúwa, ó ta kókó kí o gbé mi ga. Ọjọ́ ń lọ lórí mi ò, ìgbà kò dúró. From story to glory, jẹ́ kí ìtàn mi dògo. Àní kẹ́mi náà fòṣì pìtàn nínú ògo.
Ọjọ́ orí mi ń lọ o, bí àlá tí a lọ. Ìgbà mi ń tán lọ lórílẹ̀, Ọlọ́run ṣàánú mi.
Bẹ́ẹ̀ni.
Ìdè tó dé mi dòun gbogbo, kò rọ́jọ́ orí mi. Olúwa, ṣó máa wò mí níran?
Wá wò mí níran, bàbá o.
Mi ò ọ̀tá máa ń fa kókó mi so. From story to glory, jẹ́ kí ìtàn mi dògo. Àní kẹ́mi náà fòsì pìtàn nínú ògo.
Olúwa, ó ta kókó kí o gbé mi ga. Olúwa, ó ta kókó kí o gbé mi ga. Ọjọ́ ń lọ lórí mi ò, ìgbà kò dúró. From story to glory, jẹ́ kí ìtàn mi dògo. Àní kẹ́mi náà fòṣì pìtàn nínú ògo.
Ẹ̀mí mímọ́ o.
O ṣé o, bàbá.
Ìjìnlẹ̀ ni ó Ọlọ́run bàbá kájọ bọ́lá o.
Yes, sir.
Ẹni ó bá ṣàánú olóńgò òkè agbára kọ́. Ìwọ ló ṣàánú Bọ́lá tèmi kọ́.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Èmi pẹ̀lú ní ìtàn tó korò kìíní bí dábàá. Ìtàn tó bẹ̀rẹ̀ pẹ̀lú ìkorò àti ìpọ́njú ńlá. Ó dìgbà tó bá parí sínú ògo káyé tó ń bọ̀. From story to glory, jẹ́ kí ìtàn mi lógo. Ẹni kẹ́mi náà kò sì ìtàn nínú ògo.
Olúwa, ó ta kókó kí o gbé mi ga. Olúwa, ó ta kókó kí o gbé mi ga. Ọjọ́ ń lọ lórí mi ò, ìgbà kò dúró. From story to glory, jẹ́ kí ìtàn mi dògo. Àní kẹ́mi náà fòṣì pìtàn nínú ògo.
Áńgẹ́lì kan jíṣẹ́ ayọ̀.
Ọ̀dọ̀ mi ni a rán ọ sí.
Òjíṣẹ́ ayọ̀ fún lílé kan ìtàdógò. Ilé mi ló kàn, mo fẹ́ rí ọ. Áńgẹ́lì náà dá.
Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀, ọ̀dọ̀ mi ni a rán ọ sí. Òjíṣẹ́ ayọ̀ fún
Ìdílé kan ìtàn dògo.
Ilé mi ló
kàn, mo fẹ́ rí ọ.
Yes, sir.
Hey.
Áńgẹ́lì kan bẹ níwájú bàbá.
Bẹ́ẹ̀ni o.
Òun la fi rán láti píròyìn ayọ̀ kiri. Tó bá ti jáde, tó bá dé òun ẹ̀dá láyọ̀. Ilé mi ló kàn, mo fẹ́ rí ọ.
Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀. Ọ̀dọ̀ mi ni a rán ọ sí.
Òjíṣẹ́
Ayọ̀ fún ìdílé kan ìtàn dògo. Ilé mi ló kàn, mo fẹ́ rí ọ.
Bàbá mi o.
Ọmọ tètè dé o, áńgẹ́lì mi.
Áńgẹ́lì tèmi náà tètè dé o.
Ìtàn ìyá dópin.
Bẹ́ẹ̀ni.
Ojú ọgbẹ́ ìbànújẹ́ ń bẹ lára mi. Bàbá mi bòróró ayọ̀ sí. Ó ti ṣe fún Maria àti Elizabeth. Ọjà sí ilé mi ló kàn, mo fẹ́ rí ọ. Áńgẹ́lì máa bọ̀.
Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀. Ọ̀dọ̀ mi ni a rán ọ sí.
Òjíṣẹ́
Ayọ̀ fún ìdílé kan ìtàn dògo. Ilé mi ló kàn, mo fẹ́ rí ọ.
Thank you. Ẹ̀mí mímọ́ o. Bàbá mi o.
Lẹ́ẹ̀kan sí i.
Abrahamu bá ọ lálejò.
Bàbá o.
Lẹ́yìn èyí ló tó rọ́mọ gbẹ́jọ́. Aya Mánúà gbà ọ́ lálejò. Ó bí Sámsónì alágbára. Ísákì gbà ọ́ lálejò. Ẹ̀gàn ìjọsí yẹn ó parẹ́. Kò sẹ́ni rí ọtí tó rẹ̀ mí. Ilé mi ló kàn, mo fẹ́ rí ọ. Èmi ló máa kàn ó.
Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀. Ọ̀dọ̀ mi ni a rán ọ sí.
Oh my God.
Mo jíṣẹ́ ayọ̀ fún ìdílé kan, ìtàn dògo. Ilé mi ló kàn, mo fẹ́ rí ọ. Áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀. Ọ̀dọ̀ mi ni a rán ọ sí. Mo jíṣẹ́ ayọ̀ fún ìdílé kan, ìtàn dògo.
Ilé mi ló kàn, mo fẹ́ rí. A gbé ọ ga lẹ́ẹ̀kan sí torí pé ìwọ ni Ọlọ́run yẹn.
We exalt you one more time because you are God.
A dúpẹ́ fún mi tó o ti bẹ̀rẹ̀.
Thank you for where you started from.
A dúpẹ́ fún mi tó o tún bá wa dé.
Thank you for where we are.
A dúpẹ́ fún mi tó o tún mú wa lọ.
And thank you for where you're taking us to.
Ó jẹ́ ká rí mọ̀ nínú ìwé onísáàmù yẹn. Ó tí kì í bá ṣe pé Ọlọ́run bá kọ́ ilé náà, àwọn tí wọ́n ń kọ́, wọ́n kàn ń ṣe lásán ni.
The book of Psalms says- The builders, they labor in vain.
Ó tí kì í bá ṣe pé Ọlọ́run bá pa ìlú mọ́, ó ní olùṣọ́ jí lásán.
The watchman.
Ó ní asán bàbá ní ìfẹ́ni tó kọ́kọ́ tó tètè jí lórí ẹni yẹn tó tún pẹ́ síwọ́, ó tún jẹ oúnjẹ ìkáàánú.
Jesus Christ.
Ó ní ó wá ń fi ire fún olùfẹ́ rẹ̀ lójú oorun. Gbọ́, mo gbàdúrà ní àṣálẹ̀ iṣẹ́, ire àti àánú Ọlọ́run yẹn sẹ́ ní ìtókù tí ìrìn àjò oṣù yóò fi parí lórúkọ Jésù, ó yá kó darapọ̀ máa yé wa lórúkọ Jésù.
Tonight, goodness and mercy of the Lord. The remaining days, the journey of this month, in the name of Jesus.
Gbọ́, àsọtẹ́lẹ̀ orí afẹ́fẹ́ yẹn ti bẹ̀rẹ̀ ní àṣálẹ̀ yìí.
It's time for prophetic declaration.
Mo fẹ́ kó share program yẹn.
I want to share this program.
Gbọ́, ní àṣálẹ̀ yìí, ìrànlọ́wọ́ tí ayé rẹ̀ nílò gangan.
Listen tonight. Help that your life needs.
Gbọ́, ìrànlọ́wọ́ ojú ọjọ́, ìrànlọ́wọ́ ojú ọjọ́ lórúkọ Jésù, Ọlọ́run máa yọ̀ǹda ẹ̀ fún wa lórúkọ Jésù.
The time In the name of
Àní ní àṣálẹ̀ iṣẹ́, ìrànlọ́wọ́ ojú ọjọ́, ire ojú ọjọ́, mo pàṣẹ lórúkọ Jésù, ẹ̀mí mọ́, ó yẹ kó yọ̀ǹda fún wa lórúkọ Jésù.
Tonight. Timely.
Mo gbàdúrà ní ìtókù tí ìrìn àjò oṣù ó fi parí, ní ìtókù tí ìrìn àjò ọ̀sẹ̀ ó fi parí, ní ìtókù tí wákàtí yóò fi yí náà, mo pàṣẹ sẹ́ lórúkọ Jésù, ìrànlọ́wọ́ yẹn sẹ́, ó yá kó dìde fún ayé lórúkọ Jésù.
I pray. Remaining days of this month. Remaining days of this week. Remaining hours. I command. In the name of Jesus. May you locate your life, amen.
Wo ẹ pọ orúkọ Jésù ní àṣálẹ̀ yìí.
Call the name of Jesus tonight.
Bàbá, mo ti dé.
Father, I am here.
Olúwa, mo fẹ́ rí ọ sẹ́.
I want to see you.
Bàbá, mo fẹ́ rí ọ láṣálẹ̀ sẹ́ pẹ̀lú ọwọ́ agbára rẹ sẹ́.
I want to see you tonight. With your hand of power.
Mo fẹ́ rí ọ pẹ̀lú ọwọ́ ìyanu ńlá. Bàbá, Olúwa, jẹ́ kí n rí ọ láṣálẹ̀ yìí. Olúwa, jẹ́ kí n rí ọ.
Let me see you.
Olúwa, jẹ́ kí n rí ọ.
Let me see you.
Olúwa, jẹ́ kí n rí ọ. Olúwa, jẹ́ kí n rí ọ.
Let me see you.
Ó yá dúwọ́dà lórúkọ Jésù.
Ní
Ẹ̀mí mọ́ bàbá, Olúwa, mo dájú wá jẹ́ kí n rí ọ. Olúwa, jẹ́ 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 n rí ọ. Olúwa bàbá, Olúwa jẹ́ n rí ọ. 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 Ó yá jẹ́ n rí ọ. Jésù Olúwa wọ́. Ẹ jẹ́ gbà á.
Let's pray.
Ẹ̀mí mọ́, jẹ́ n rí ọ láṣálẹ̀ iṣẹ́.
Holy Spirit, I want to see you tonight.
Jẹ́ kí n rí ọ.
Let me see you.
Ẹ jẹ́ gbà dáadáa. Olúwa, jẹ́ n rí ọ láṣálẹ̀, jẹ́ n rí ọ sẹ́. Bàbá, àwọn kan rí ọ, ayé wọn yí padà.
Some people saw you and their life changed.
Àwọn kan rí ọ, ìrìn àjò wọn ò wà bákan náà mọ́.
Some people saw you and their journey never remained the same.
Ẹ jẹ́ gbàdúrà ní bàbá, jẹ́ kẹ́mi náà ò rí ọ sẹ́.
Let me see you tonight.
Bàbá, láṣálẹ̀ sẹ́, Olúwa, jẹ́ n rí ọ pẹ̀lú ọwọ́ agbára sẹ́.
Let me see you. With your hand of power.
Ọlọ́run ẹ̀mí mọ́, Olúwa, jẹ́ n rí ọ.
Oh God of Holy Let me see you.
Olúwa, jẹ́ n rí ọ.
Let me see you.
Olúwa, jẹ́ n rí ọ.
Let me see you.
Ó yá dúwọ́dà.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
Ẹ̀mí mọ́.
Orúkọ Jésù.
Bàbá o.
Bàbá, jẹ́ n rí ọ.
Jẹ́ n rí ọ. Jẹ́ n rí ọ.
Jẹ́ n rí ọ.
Jẹ́ n rí ọ.
Jẹ́ n rí ọ.
Jẹ́ n rí ọ.
Jẹ́ n rí ọ.
Bàbá o.
Jẹ́ n rí ọ.
Jẹ́ n rí ọ o. Bàbá mi o. Olúwa, jẹ́ n rí ọ o. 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 Bàbá ayérayé, Ọlọ́run ẹ̀rọ, bàbá ayérayé, Olúwa, jẹ́ n rí ọ o. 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 Bàbá mi o. Olúwa, jẹ́ n rí ọ o. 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 Bàbá, pẹ̀lú agbára, Olúwa, jẹ́ n rí ọ o. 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 Jésù Olúwa wá. Ó ní pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Hey, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Hey, má jẹ́ wá lásán ó, sọ mí dàláyọ̀ lónìí. Hey, má jẹ́ wá lásán ó, sọ mí dàláyọ̀ lónìí o. Hey, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ẹ porúkọ Jésù náà Bàbá, jẹ́ kí n rí ọ lásán.
Call the name of Jesus. Let me see you tonight.
Bàbá, má jẹ́ n wá lásán.
Don't let me come here in vain.
Ayérayé, bàbá, jẹ́ n rí ọ lọ́nà ìyanu.
Eternal. Father, let me see you in a miraculous way.
Olúwa, jẹ́ n rí ọ lọ́nà tó lágbára.
Let me see you. In a different way.
Ọlọ́run mímọ́, jẹ́ n rí ọ lásàlẹ̀ yìí o.
Let me see you. Let me see you. Tonight.
Ó yá dúró dó. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ lórí ẹjọ́ mi. Bàbá, jẹ́ n rí ọ. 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 Bàbá, Olúwa, jẹ́ n rí ọ. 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 Bàbá, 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 jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. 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 Jésù Olúwa wá. Ẹ pariwo ní ìkórìtà tí ìrètí ti pin fún mi sẹ́.
Junction where I'm hopeless.
Olúwa, jẹ́ n rí ọ lásàlẹ̀.
Oh Lord, let me see you tonight.
Ní ìkórìtà tí ìrètí ti pin.
At the junction where I'm hopeless.
Bàbá, jẹ́ kémi náà ò rí ọ.
Oh Lord, let me see you.
Wo, ìrètí ìránṣẹ́bìnrin yẹn ti pin. Obìnrin opó náà nìyẹn.
That widow was hopeless.
Ìrètí rẹ̀ ti pin.
She was hopeless.
Ọkọ tó ní ti kú.
She lost her husband.
Ọmọ kan tó tún gbẹ́kẹ̀lé, òun náà tún fò sánlẹ̀, òun náà tún ti kú.
Child she begat. He kicked the bucket.
Wò ó, wọ́n wá ti di ọmọ. Wò ó, wọ́n ti gbé lọ láti lọ sin ọmọ yẹn.
And they tied her. Wọ́n go and bury him.
Àwọn tí ń bá ní sunkún, wọ́n ti ń sunkún lọ.
Sympathizers were crying.
Ṣùgbọ́n lójijì, gbọ́, ó rí ẹnìkan.
All of a sudden, He saw somebody.
Ó rí ẹnìkan.
She came with somebody.
Ní gẹ́rẹ́ tó rí ẹni yẹn, ẹgbẹ́ ohùn yẹn fọ̀ sí pé, ọmọ, má sọkún mọ́.
The moment he saw the person, the voice says, "Cry no more."
Ó nu omijé rẹ̀ nù. Ní ìkóríta tí ìrètí ti pin ní.
He wiped off her tears. Where she was hopeless.
Ìwọ náà gbàdúrà lásán.
Tonight.
Bàbá ayérayé, ní ìkóríta tí mo wà tí ìrètí mi ti pin sẹ́, ẹ pariwo.
Father, eternal. At the point where I'm hopeless. Shout.
Bàbá, jẹ́ n rí ọ sẹ́.
Father, let me see you.
Jẹ́ n rí ọ ní ìkóríta gángan.
Let me see you. That very Let me see you.
Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ.
Let me see you.
Olúwa, jẹ́ n rí ọ.
Let me see you.
Olúwa, jẹ́ n rí ọ.
Let me see you.
Ó yá dúọ̀dà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá, ní ìkóríta tí ìrètí ti pin fún ayé mi sẹ́, Olúwa, jẹ́ n rí ọ, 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 jẹ́ n rí ọ. Bàbá, bàbá, ní ìkóríta tí ìrètí pin, bàbá, Olúwa, jẹ́ n rí ọ, jẹ́ n rí ọ, jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. Bàbá, Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. Olúwa, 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 jẹ́ n rí ọ. Jésù Olúwa wá. Yóò gbẹ́lẹ̀ kan sí i.
Repeat it once again.
Àní ní ìkóríta tí ìrètí mi ti pin sẹ́.
Oh Lord, where I am hopeless.
Bàbá, ẹja gbà nígbà tí mo wọ̀ tún tí mo wò sí sí òsì kankan mọ́.
I look at everywhere and there is nothing.
Wò ó, ẹ pariwo sẹ́.
Shout.
Ọlọ́run ẹ̀mí mọ́, bàbá, jẹ́ kí n rí ọ sẹ́.
Let me see you.
Wò ó, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dé ìkóta níbi tí ìrètí ti pin. Wò ó, wọ́n ka òkun yẹn níwájú, kò sí ọ̀nà mọ́. Ọ̀nà dí.
No way out.
Wọ́n wo ẹ̀yìn wò, wọ́n ogun ni wọ́n ń wò lẹ́yìn.
Hey.
Wọ́n wo ọ̀tún, kò sí ọ̀nà àbáyọ. Wọ́n wo òsì, kò sí ọ̀nà àbáyọ.
Left hand side, right side, no way out.
Gbọ́ Olúwa lẹ́nu mi ní àṣálẹ̀ sẹ́ márùn àkàdàmà níbi ní ìkórìtà bíi tí ìrètí ti pín fún ọ, tó ti pín fún èmi náà, lórúkọ Jésù, àmì mọ́, ó yá kó yọ síwájú ọ̀sẹ̀.
In the name of Jesus. Point where you're hopeless and I'm hopeless. In the name of Jesus.
Wò ó, ẹ pariwo.
Shout aloud.
Ní ìkórìtà yẹn gángan.
That very point.
Wo Ọlọ́run dẹ̀ la ọ̀nà níbẹ̀ níbi tí ò sí ọ̀nà nígbà tí wọ́n rí Ọlọ́run ni o.
God made way when there was no way. When they saw God.
Ẹ pariwo, wọ́n náà gbàdúrà. Bàbá, ní ìkórìtà tí ọ̀nà ti dí mọ́ mi sẹ́.
Point where my way is
Bàbá, ní ìkórìtà táyé ti gbọ́ wọ́, táyé ti ń retí pé bàbá Olúwa àwọn retí tó fẹ́ mú bọ̀.
Where people are
Wà á pariwo, Olúwa jẹ́ n rí ọ sẹ́.
My result. Let me see you.
Bàbá, níbi tẹ́lẹ̀ ìkórìtà táyé ti ń retí ẹ̀gàn àti àbùkù ayé mi sẹ́.
Where they reproach and shame.
Wà á máa pariwo.
Shout.
Bàbá mi o, Olúwa jẹ́ n rí ọ lásán lẹ́sẹ̀.
My Father. Let me see you.
Olúwa jẹ́ n rí ọ.
Let me see you.
Olúwa jẹ́ n rí ọ.
Let me see you.
Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ. Ó yá dúwọ́dà ọkọ̀ Jésù. Bàbá ayérayé o, bàbá, Olúwa jẹ́ n rí ọ. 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 Olúwa, bàbá, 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 Olúwa jẹ́ n rí ọ. Bàbá, Olúwa jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. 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 Bàbá, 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 jẹ́ n rí ọ. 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 Bàbá, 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 Olúwa jẹ́ n rí ọ. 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 Bàbá, jẹ́ n rí ọ. Bàbá, jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ. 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 Jésù Olúwa wá. Mo pàṣẹ lásán ẹsẹ ní ìkóríta gbọ́ táyé tí ń retí ẹ̀gàn rẹ sẹ́. Mo gbàdúrà ní àṣálẹ́ sẹ́ lórúkọ Jésù, ó yẹ kó rí Ọlọ́run níbẹ̀ lórúkọ Jésù. Wọ́n ẹ gbàdúrà.
Pray.
Wo inú ìwé Sáàmù yẹn, wo ní Dáfídì yẹn, Psalm 119 verse 22.
119. Verse 22.
Ó ní mú ẹ̀gàn àti àbùkù kúrò lára mi.
Remove my reproach and shame.
Mú ẹ̀gàn àti àbùkù kí ni o kúrò lára mi.
Remove my reproach and shame.
Ẹ jẹ́ gbàdúrà.
Let's pray.
Ayé tí ẹ̀gàn bá ń bẹ lára rẹ̀, wo kì í lẹ́nu ọ̀rọ̀.
A life that is a victim of reproach, he can never have a say.
Ó jẹ́jẹ́ gbàdúrà ni.
Let's pray.
Wo ayé tí ẹ̀gàn bá ń bẹ lára rẹ̀, wo à ń gbọ́, wo kò wọ́n máa yọnu sí ni.
A life that is a victim of reproach. They will be despising him.
Gbọ́ agbọ́rọ̀ tí ò yẹ kó gbọ́.
They will be lambasted.
Agbọ́rọ̀ dọ̀tí tí ò yẹ kó gbọ́.
They will lambast him.
Torí pé ẹ̀gàn àti àbùkù ń bẹ lára rẹ̀.
Because there is reproach and shame in his life.
Wo ẹ jẹ́ gbàdúrà.
Let's pray.
Ẹ pọ orúkọ Jésù ní àṣálẹ́ sẹ́.
Jesus tonight.
Bàbá, Olúwa, yí ẹ̀gàn àti àbùkù lára mi sẹ́.
Father, O Lord. Oh Lord, remove my reproach and shame.
Bàbá, mi ò fẹ́ mọ́.
I don't want it again.
Wàá máa pariwo.
Be shouting.
Bàbá, Olúwa, yí kúrò lára mi.
My Father. Oh Lord, turn it away from my life.
Gbogbo ń tá lè pè ní ẹ̀gàn, gbogbo ń tá lè pè ní àbùkù nínú ayé mi sẹ́.
All that is called reproach. What is called shame in my life.
Wàá máa pariwo.
Be shouting.
Bàbá mi o, Olúwa, fọwọ́ agbára rẹ.
My Father. Lord, use your mighty hand.
Olúwa, fi mú kó ọ̀nà ayé mi ní àṣálẹ́.
Away.
Ó yá dúwọ́dà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá, ẹ̀gàn àti àbùkù, Olúwa, bàbá, mú kó ọ̀nà ayé mi. Ó yá, mú kó Olúwa. Bàbá, bàbá, ó yá, ó yá, ẹ̀gàn, àbùkù, bàbá, ó yá, mú kúrò, ó yá, mú kúrò, bàbá, mú kúrò, bàbá, mú kúrò, bàbá, mú kúrò, bàbá, mú kúrò. Ayérayé, gbogbo ẹ̀gàn, àbùkù ayé mi, bàbá, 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 ó yá, mú kúrò, ó yá, mú kúrò, ó yá, mú kúrò, bàbá, mú kúrò, bàbá, ó yá, mú kúrò, ó yá, mú kúrò, ó yá, mú kúrò, ó yá, mú kúrò. Olúwa, Jésù Olúwa wá.
Amen.
Ẹ jẹ́ jẹ́ gbà.
Let's pray.
Ẹ jẹ́ gbà. Nígbà tí ẹ̀gàn àti àbùkù sì wà nínú ayé Anna.
When reproach and shame was in life of Anna,
Ojoojúmọ́ tó bá ti gòkè lọ Sílò, lọ́dọọdún tó bá ti gòkè lọ, ìsọ̀kalẹ̀ rẹ̀, ẹkún ló fi ń sọ̀kalẹ̀.
on daily basis, when she goes to Shiloh, she descend, She used to descend with tears.
Torí pé ẹ̀gàn àti àbùkù ń bẹ nínú ayé rẹ̀.
Because there was reproach and shame in her life.
Ẹnìkan wò mí lásàlẹ̀ iṣẹ́.
Hey.
Gbogbo ń tà lè pè ní ẹ̀gàn àti àbùkù sẹ́ nínú ayé rẹ̀, mo rẹ iná lórúkọ Jésù.
All that is called reproach and shame in your life. I send fire in the name of Amen.
Ọ̀yà kọ́ ọ̀rọ̀ dáná. Wọ́n ẹjẹ́ gbẹ̀dúrà.
Let's pray.
Wo Ẹni tí ẹ̀gàn àti àbùkù bá ti ń bẹnu ayé wọ́n níbi táwọn ẹgbẹ́ bá ti ń sọ̀rọ̀ wọ́n kò lè rọ̀rọ̀ sọ.
A victim of reproach and shame. Where his mate are talking. You have no say there.
Gbọ́, nígbà tí ẹ̀gàn àti àbùkù ń bẹnu ayé Anna, ọlọ́gbọ́n kò rí ọ̀rọ̀ kankan sọ torí pé kò lẹ́rìí.
When reproach and shame was she was speechless Because she had no testimony.
Wọ́n ẹni tí ẹ̀gàn àti àbùkù bá ti ń bẹnu ayé rẹ̀ wọ́n kì í lẹ́rìí, bẹ́ẹ̀ ni kò sí ẹ̀rí fún torí pé ẹ̀gàn bẹnu ayé rẹ̀.
Victim of reproach and shame. He cannot There is no testimony for him. Because the victim of reproach.
Ẹjọ́ gbàdúrà.
Let's pray.
Bàbá, àkókò tó sẹ̀ ní àṣálẹ̀ sẹ̀.
Father, it is high time Tonight.
Bàbá, bàbá, fọwọ́ agbára rẹ sẹ̀ fi mú ẹ̀gàn yẹn kúrò.
Father, Use your mighty hand to remove the reproach.
Gbogbo ẹ̀gàn tí ayé mọ̀ mí mọ́, àbùkù tí ayé mọ̀ mí mọ́, wàá máa pariwo, fọwọ́ agbára rẹ, Olúwa fi mú kó ọ̀nà ayé mi, Olúwa mú kó ọ̀nà ayé mi.
Every reproach that The reproach of my life. Be shouting. Use your mighty Remove it in my Remove it in my life.
Ó yẹ dúwàdà. Jésù, orúkọ Jésù, bàbá mi o, gbogbo ẹ̀gàn, gbogbo àbùkù, Olúwa mú kó ọ̀nà ayé mi, Olúwa mú kó, Olúwa mú kó ọ̀nà ayé mi, Olúwa mú kó ọ̀nà ayé mi. Bàbá, ó yá, ẹ̀gàn, àbùkù, Olúwa, ó yá, mú kó ọ̀nà ayé mi, Olúwa mú kó ọ̀nà ayé mi nínú iṣẹ́ ìránṣẹ́ mi, ayérayé o, ayérayé, Olúwa mú ẹ̀gàn yẹn kúrò, mú àbùkù yẹn kúrò nínú ayé mi, Olúwa. Bàbá, gbogbo ọwọ́ ẹ̀gàn, bàbá, gbogbo ọkọ̀, Olúwa, gbogbo ayé mi, Olúwa, bàbá mi mọ́ gbàdúrà. Jésù Kristi Olúwa wá. Ẹ pariwo.
Shout aloud.
Gbogbo ọwọ́ ẹ̀gàn àti àbùkù nínú ayé mi sẹ́, Olúwa yóò gbẹ dànù.
Every hand of reproach and shame in my life. Oh Lord, let it dry up.
Ọwọ́ ẹ̀gàn, ọwọ́ àbùkù sẹ́ nínú ayé mi, wàá máa pariwo.
The end of reproach. End of shame in my life. Be shouting.
Olúwa jọ̀ọ́ gbẹ dànù.
Lord, let it dry up.
Olúwa jọ̀ọ́ gbẹ.
Let it dry up.
Gbogbo ọwọ́ ẹ̀gàn àti àbùkù sẹ́ nínú ayé mi, nínú ìpè mi, wàá máa pariwo.
Every reproach and shame in my life. In my calling. Be shouting.
Olúwa gbẹ ọwọ́ yẹn.
Lord, let it dry up.
Olúwa gbẹ dànù.
Let it dry.
Olúwa gbẹ dànù.
Let it dry.
Olúwa gbẹ dànù.
Let it dry.
Ó yá dúwàdà. Jésù ẹ̀mí o, bàbá, gbogbo ọwọ́ ẹ̀gàn àti àbùkù ayé mi sẹ́, Olúwa gbẹ dànù, Olúwa gbẹ dànù, ó yá gbẹ o, ó yá gbẹ o, ó yá gbẹ o.
Bàbá o, jógbẹ́ o, jógbẹ́ o, jógbẹ́ o, bàbá o, ọwọ́ ẹ̀gàn àtàbùkù ayé mi, Olúwa o, Ọwọ́ ẹ̀gàn
Àti àbùkù láyé mi. Ó yá gbẹ dànù.
Olúwa.
Jésù Olúwa wá. Ẹnìkan sàmì.
Somebody say amen.
Gbogbo tí ń jẹ́ ẹ̀gàn lórí ayé rẹ, lórúkọ Jésù, ó gbiná dànù.
What is called reproach in your life? In the name of Jesus. Is consumed. Amen.
Ìdálí kàfáyà màrúwàdà.
In the name of Jesus.
Ẹ̀gàn kì í gbà kéèyàn lẹ́nu ọ̀rọ̀.
Reproach give nobody a say.
Ẹ̀gàn kì í jẹ́yàn lẹ́nu ọ̀rọ̀.
It make people not to have a say.
Ẹ̀gàn kì í gbà kéèyàn ó lè pàṣẹ láwùjọ.
It makes people not to give out order in the community.
Tí ẹ̀gàn bá ń bẹ láyé èèyàn, a máa mú kí ẹgbẹ́ èèyàn orí bí ìgbà tẹ́ni yìí ọ̀kọ́ lífà fún kankan.
So person is a victim of reproach. It makes people to see as if it's not eloquent for something.
Ẹ̀gàn a máa já àyàn bọ́ létí bèbè torí àwọn tó mọ ẹ̀gàn mọ̀yàn. Wọ́n a máa fi ẹ̀gàn dìde ogun síyàn níbi tí ẹ̀yẹ wà.
They wage war of reproach against you where there is celebration for him.
Ẹnìkan sàmì.
Somebody say amen.
Ẹ̀gàn tí ayé fi dá ọmọ.
The reproach people know you with.
Máa sàdálì kápá.
In the name of Jesus.
Mo bá Jésù sọ̀rọ̀.
I talk to Jesus.
Ẹ̀gàn yẹn jáde lára.
Amen.
Màrúwà dálí kàbàrúwà màsádàyà.
Yes, sir.
Ẹ̀gàn a máa fi àyè fún ìtìjú.
Reproach. It makes somebody to experience disgrace.
Ẹ̀gàn a máa jẹ́ kéèyàn gba ẹ̀gbin mọ́ra.
Reproach make people to bear reproach.
Wọ́n á fi ẹ̀gbin lọ̀yàn.
They were embarrassing.
Á lóun ọ̀lọ́sẹ̀dá kó wọn gbà mọ́ra.
You have no option, you have to bear it.
Ẹgbẹẹgbẹ̀rún wa ń bẹ nínú ẹ̀gàn, wọn kíyèsí pé nínú ẹ̀gàn làwọn wà.
Thousands of people, they are in reproach, but they don't know that they are in reproach.
Ẹgbẹẹgbẹ̀rún ọmọ ológo ló fi ẹ̀gàn rìnrìn àjò.
Thousands of glorious ones is a back on the journey with reproach.
Ọ̀gá sàmì.
Master say amen.
Ọfà ẹ̀gàn tó bà ọ́, tó ba iṣẹ́ rẹ, báyìí lolúwa sọ.
The arrow of reproach that hit you, that hit your business. God says the Lord.
Bọ́ ọ bá sàmì, ó bá iná jáde.
If you say amen. Amen.
Ẹ̀gàn a máa jẹ́ kéèyàn ó wò pé àbí rìn báyìí kí n rìn báyìí ni.
Reproach. As you take so step,
Ẹ̀gàn dé bá ayé Hánà.
Anna experienced reproach.
Bọ́ bá ti dé Sílò, gbogbo bí èèyàn ti ń rẹ́rìn-ín, á rẹ́rìn-ín, ṣùgbọ́n ìyàwó rẹ̀ á bà nínú jẹ́.
On getting to Shiloh, where people are laughing, She will laugh. But her step will make her be sad.
Pé kí ni pa yín lẹ́rìn?
Why are you laughing?
Ẹ̀rọ ọmọ bí ẹ̀rẹ́rìn.
You are barren and you are smiling.
Àwa tá a márì lẹ́yìn yín, ọmọ méje la kó dání yìí o.
I got married after you. I give birth to seven children.
Ẹ̀yin òbí kankan.
You are barren, you have no child.
Àwọn tó wá máa jó ẹ̀ máa jó.
And they be dancing, you also be dancing.
Kí ni pa yín níjó?
Tell me this one you have to dance.
Every year táyé bá ti ń celebrate, ó ní Anna máa sunkún.
Ọdọọdún, when people are celebrating, That is when she used to cry.
Torí orogún rẹ̀ ti mọ ìgbà tínú rẹ̀ ó dùn.
Because her stepwife No when she used to be happy.
Màrúwá kàfàyà màsàdà. Ẹ̀gàn tí ayé fi ń gàn ọ́ lọ́dọọdún.
The reproach they used to mock you annually.
Ta ló sàmì?
Who have to say?
Wọ́n fi ayé rẹ̀ lẹ̀.
Never let go of your life. Amen.
Ọfà ẹ̀gàn tó bà ọ́, tó dá ọ dúró, báyìí lọ́lúwa sọ.
The arrow of reproach that hit you, stagnated you. Thus says the Lord.
Ọfà yẹn bá iná jáde.
Arrow is fire, fire. Amen.
Anna ń sunkún o.
Anna was crying.
Tó ẹkún every year.
She used to cry every year.
Ọdẹ ẹja sọ pọ́dún mẹ́ta mẹ́ta.
Okay, 3 years.
Ó ní orogún rẹ̀ ń bímọ lé.
That was when
Ẹja sọ pé ọdún 6 ló pé lé ọkọ.
And she spent 6 years there.
Ó tó di pé ọkọ rẹ̀ lọ fẹ́ yàwó mi.
Before her husband married another woman.
Ẹ wá sí ọdún mẹ́ta mẹ́ta tó rogún ẹ̀ fi bímọ méje.
Can this That's 21 years.
Ó jẹ́ 21 years. Ẹ wá sí 21 years mọ́ ọdún 6.
With 6 years.
Ó jẹ́ 27 years.
That's 27 years.
Ayé ti mọ̀ mọ́.
People know how with that master.
Ọ̀gá, wọ́n fi nǹkan kan mọ̀ ọ́.
They know you something.
Ó yẹn ni wọ́n fi ń bú ọ.
And that's what they used to mock you.
Báyìí lẹni tó pè mí wí.
God says it that called me.
Bọ́ ọ bá sàmì.
If you able to say amen.
Mo rán àṣẹ jáde.
I send for authority.
Ẹ ọfà ẹ̀gàn lára rẹ.
Arrow of reproach. In your body.
Ọba iná jáde.
It's out by fire, amen.
Ìgbà 10 ni ká ẹ sí àrẹ.
Share it 10 times.
Lálẹ́ yìí.
Tonight.
Ìgbà 10.
10 times.
Ó kéré jù nìyẹn.
That's the least.
Bí wọ́n bá ti fi ẹ̀gàn dá àyàn mọ̀.
So far they use Share us.
Ẹ̀yin tẹ́ ń sí àrẹ yìí. Ẹ gba ìyanu yín.
Receive your miracle, amen.
Ẹ gba ìyanu yín. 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 Ọ̀gá.
Master.
Ohun tí ayé dàbò sẹ́ rẹ mọ́lẹ̀ tí sẹ́ rẹ fi di ẹ̀gàn.
What they covered your work with and made it become a reproach.
Báyìí lolúwa sọ.
God says the Lord.
Iná sì dànù ó.
Fire remove it, amen.
Ẹ̀gàn a máa gbóhùn lẹ́nu èèyàn.
Reproach Seize people's voice.
Hánà ò ní lè sọ̀rọ̀ torí òní tí è lẹ́nu ọ̀rọ̀.
Hannah will not be able to Because she did not have
Gbogbo ẹ̀yin táyé ń kẹ́gàn.
You that they are mocking.
Ìyanu tó máa mú kó lẹ́nu ọ̀rọ̀.
Miracle that will give you a say.
Ayé a máa kàfàyà. Ìyanu yẹn wọnú ayé rẹ̀.
Amen.
Tá a bá wo Samuel orí kìíní, First Samuel chapter 1 verse 7 yẹn, Wọ́n ń bu lójoojúmọ́, ó mú mọ́ra.
First Samuel chapter 1, verse 7. They were abused every day. She buried it.
Ọ̀gá, ogo ẹ̀gàn kan bẹ tó ń gbà mọ́ra.
Master. There is a reproach that you bear.
Báyìí lolúwa wí, ọba iná jáde.
Thus says the Lord. It's out by fire, amen.
Ọba iná jáde. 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 Lórúkọ Jésù. Ọba iná jáde. Lórí ayé rẹ, ọba iná jáde. Lórí ayé rẹ, ọba iná jáde. Ohun tí ayé mọ̀mọ́ bí ẹ̀gàn lára rẹ.
What they know you with. As a reproach.
Àkàyà ali maru àdàyà maru àkàbà èlú emeru àkàbà àkéyà masaliada. Ohun tí ayé fi ń bú ọ bí ẹ̀gàn.
What they used to mock you as reproach.
Báyìí lolúwa sọ.
God says the Lord.
Olúwa gbẹ̀mí láyé rẹ.
The Lord swallow it, amen.
Masali àkàbàrú àmàdálìkìyà.
Ayérayé o.
Wọ́n ń bu lójoojúmọ́, ó mú mọ́ra.
They were busy every day. She was
Ṣùgbọ́n ńgbà tó dé First Samuel
First Samuel.
ní chapter 2 yẹn, ó sọ̀rọ̀ jáde, ó ní ẹnu mi gbọ́rọ̀ lórí àwọn ọ̀tá mi, ìwo mi la gbé sókè.
Chapter 2. He said, "Now I will over my enemies. My hand is raised.
Màkàrí màdà ana ẹnu mi gbọ́rọ̀. Mo sọ tẹ́lẹ̀, ohun tí ò jí o lẹ́nu ọ̀rọ̀.
I prophesy. What gives you no say?
Ọ̀gá sàmì, Olúwa gbèmí lálẹ́.
Master say amen. Lord swallow it, amen.
Gbogbo ẹ̀gàn tí ò fún ọ lẹ́nu ọ̀rọ̀, gbogbo ẹ̀gàn tó sọ ọ́ da láìmọ̀ ṣe, gbogbo ẹ̀gàn tó dá ọdún sójú kan, iná ẹ̀mí mímọ́ ó gbèmí lálẹ́.
Every reproach that gives you no say. Every reproach that turn you to an incompetent fellow. Every reproach that God is stagnated. Holy Ghost fire. Swallow it, amen.
Àyà masadaya erumeke varuada Maria makabaya. Ọlọ́run àwọn àpọ́sítélì akayamaru akafa, ọfà ẹ̀gàn lára rẹ, ọba iná jáde.
God of the apostles. Arrow of reproach. In your body.
Sórí bí ẹ̀gàn bá dé, ibi èèyàn ti ń sakọ́ kọjá tẹ́lẹ̀, ó lè máa kọjá ń bẹ kọ́ máa yọ kọjá.
If there is a reproach, where somebody is used to actually pathetically. If I pass there, I will be sneaking out.
Wá wá máa béèrè pé mọ́tò yín ń kọ́?
They will say, "Where is your car?"
Á ní mọ́tò ọ wà lé mẹkáníìkì.
That is the mechanic's place.
Kò sí lé mẹkáníìkì o, torí ẹ̀gàn kan ti gba mọ́tò lọ́wọ́ rẹ̀.
It is not there. Because there is a reproach that causes
Àyárí àmàkàbàrúàdà èdùdù yáàlì àkàbà. Gbogbo ẹ̀gàn má dá òrèrè ṣe.
Every reproach that not be prosperous.
Ẹ̀gàn adánidúró sójú kan, ẹ̀gàn afọjọ́ orí ẹni tù lórí ayé rẹ̀, ọba iná jáde lọ́lọ́.
The reproach of delay. Reproach of age waster. Over your life. Out by fire, amen.
Màkáyàrí àmàdà Sarah.
Sarah.
Ẹ̀gàn tó lè mú èèyàn gbé odidi ọkọ tọrọ.
Reproach that made a woman to give her husband.
Abrahamu ní méjì á ṣe bẹ́ẹ̀.
Abraham said, "Don't do that."
Ó ní bẹ́ẹ̀ là á ṣe.
He said, "That's what we have to do."
Ó ní fẹ́ Ọmọ ọ̀dọ̀ mi ni. Wọ́n ní kí ló dé? Ó ní bóyá bọ́ bá bí ọmọ fún mi.
Maybe after putting to bed.
Bóyá Ọlọ́run yóò ṣàánú mi.
Maybe. God will have mercy on me.
Màá fi ọmọ rẹ̀ sọmọ mi.
I will make her child my child.
Wo gbogbo ìwọ tó ti rọra rẹ láròpin.
You that you underrated yourself.
Àkàyà màrú àdàyà, gbogbo ogun tó rò pin pé kò sí solution mọ́.
The battle you thought there's no solution to.
Lálẹ́ yìí ni kèé sọ̀la.
Not tomorrow.
Àkàyà màrú àdà, Ọlọ́run wá solution sí. Àkàyà alí màrú àkàbàrú àmà èkèyà alí màrú àdàyà màrú àkàbà àkàyà màsú àdàyà alí kàbà. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Elu emeseda àkèyà alí màrú àdàyà màsádàyà, ogun tó o ti rò pin tó o ní ọ̀sán náà àbáyọ lórí ẹ̀, ogun tó o ti gbà ní kádàrá, Ọlọ́run dìde, ó dá sí lára.
Battle that The battle you accepted as your fate. May the Lord intervene tonight. Amen.
Ó sì gbé tọrọ.
And she gave him out.
Ngbà tí ẹrú bímọ tán, lẹ́rú bá ń sọ pé ìyá, ẹ̀yin ìyá ìyá yìí, ẹ má pa ń lọ́mọ o.
When the maid put to bed, and the maid said, "Mommy, you useless mother, don't kill my baby.
Ó ṣeé ṣe lẹ́ẹ̀rọ ọmọ bí ẹ̀yin àjẹbù Ẹ sà, nítorí pé ẹ̀gàn ò tí ì tán.
You should have given birth. You are sir. Because reproach was still there.
Ó bínú jáde ńlé.
She backed out.
Nígbà tí inú bí Sarah tó bàjá, ó bínú jáde ńlé.
When Sarah was provoked. She left the house with Angel of the Lord went to Go back home.
Áńgẹ́lì Olúwa sì tó lọ ọbẹ̀. Padà lé. Kọ̀ lọ bẹ Sarah pé má bínú o.
The angel didn't beg Sarah, don't be Because reproach was alive.
Torí ẹ̀gàn ò tí ì kú o. Bẹ́ẹ̀ ọba tí ì kú o.
If reproach is alive.
Gbogbo tó ọba ṣe lọ́mọ jẹ̀bi.
Whatever you are doing, you will render guilty.
Kódà kó jẹ́ pọ̀ right.
Even if you are right.
Torí ẹ̀gàn ò tí ì kú o.
Because you're victim of reproach.
Ẹ pariwo sà.
Shout aloud.
Ìwú ẹ̀gàn lára mi.
You reproach my life.
Ọ̀yá jáde.
Come out.
Ọ̀yá jáde.
Come out.
Lára ọmọ mi.
In my child's life.
Ọ̀yá jáde.
Come out.
Ọ̀yọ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 ̀. Yànnà màrú àkàfàyà. Ele màrú àkàfà. Àkàyà màrú àkàfà yamasa. Èlú emeru àkàfà. Àdàyà màrú àkàfà. Elu masali àdàyà. Àkàyàlí àmàrú àkàfà. Àkàyàlí màrú àkàfà. Elu masadàyà. Ọ̀jáde jáde ọ̀yá jáde ọ̀yá ẹ̀gàn jáde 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 jáde. Jésù Olúwa wá. Ṣùgbọ́n ọjọ́ tó bí ọmọ,
But the very day she delivered the baby,
ó gbé ọmọ rẹ̀ dání.
She carried her baby.
Ó ní Olúwa bẹ̀wò gẹ́gẹ́ bó ti wí.
God visited according to his word.
Ó náà wá sọ̀rọ̀ kan. Ah! Ó ní ta ló lè sọ wípé Sarah yóò fi ọmú fún ọmọ nílé Abrahamu?
Who would have said that Sarah will be able to breastfeed a baby in Abraham's house.
Olúwa fi ọmọ kan ta mí lọ́rẹ ní ògbólógbòó
God gives them a baby in my old age.
Ọjọ́ tí ẹ̀gàn bá kú ó lè yan lẹ́nu ọ̀rọ̀.
You have a say
Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, aráalé Jákọ́bù kúrò lájèjì èdè ènìyàn. Kí ni Ísírẹ́lì kúrò ní Íjíbítì? Kí ni aráalé Jákọ́bù lájèjì èdè ènìyàn? Gbogbo ìgbà tí Ísírẹ́lì ń bẹ lóko ẹrú ní Íjíbítì, Jákọ́bù ni wọ́n ń jẹ́.
Israel, they were in the wilderness in Egypt. They bear Jacob.
Ẹ̀gàn tí ń bẹ lóko Jákọ́bù ní ń bẹ lára wọn.
They had it.
So ogun yẹn ni wọ́n fi ń pè wọ́n.
They were using the battle to address them.
70 ọdún.
400 years.
430 àbí?
400 years.
Tó 400 ọdún tó ní à ń lò ń bẹ̀ wọ́n tó lu 30 ọdún lé.
400 years. They spend And additional 30 years.
Gbogbo ọdún tí wọ́n ń lò ń bẹ̀ orúkọ Jacob lógun tí wọ́n ń jà.
Those years. They were fighting the battle of Jacob's name.
Torí orúkọ Jacob ti lọ́gbẹ́.
Because Jacob was wounded.
Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n jáde, bí wọn ò bá ti jáde, ẹ̀gàn Jacob ń bẹ lára wọn.
But the day they left them, without going out, the reproach of Jacob was on them.
Jacob náà ti lọ ṣẹrú.
Jacob was enslaved.
Ó náà lò 21 years.
21 years.
20 ọdún lé Lábánì.
21 years in the house of Laban.
Ó jáde, wọ́n tún lépa rẹ̀.
And when he left, they pursued him.
So ègún Jacob sì ń bẹ lára wọn.
Because of Jacob was on them.
Àwọn náà jáde, ọ̀tá tún lé wọn.
They left, the enemy were pursuing them.
After 430 years, nígbà tí Israẹli jáde ní Íjíbítì, aráalé Jacob tó ó tó ń pè wọ́n pé Jacob ni wọ́n, àjèjì èdè ènìyàn ni wọ́n.
After 430 years. When Israel He called them Jacob. Strange language people.
Bí ẹ̀gàn lé yín ọ̀bá tí ìtàn lára rẹ̀, àjèjì èdè èèyàn ni ọ́.
If the reproach of the house in your body, You are a strange language person.
Kódà kó wà níbi tí ìrànlọ́wọ́ wà, wọ́n máa dẹ́ni ìyẹn yọ sọ́tọ̀ torí àjèjì èdè ènìyàn ni.
If you are where there is help, They go to remove that person. Because he's a strange language person.
Ohun tó qualify fún, bí ẹ̀gàn lé wọn ò bá tí ì tán, wọn à ní fi lé lọ́wọ́ torí àjèjì èdè ènìyàn ni.
What he qualified for. If the reproach of the house is still there, will not give it to him. Because he's a strange language person.
Yóò wà nílé ọkọ, á dàbí pé sẹ́rú lé ọkọ torí àjèjì èdè ènìyàn ni.
She be in home. As if she's a slave there. Because she's a strange person.
Àyàkàpáyàmà, ẹ̀gàn tó sọ ọ́ di àjèjì níbi tó ti qualify fún rẹ, bọ́ ọ bá sàmì, ẹ̀gàn yẹn bá iná jáde.
The reproach that turned you to stranger. Where you qualify for goodness. If you able to say amen. The reproach is out by fire. Amen.
Masali kaparuama adaya maruakaba akeya maruakaba adaya maruakaba elumeseli keruemesedaya. So ẹ̀gàn Jacob ní ń bẹ lára wọn.
The Reproach of Jacob was on them.
Torí Jacob náà tún fẹ́ pè é lẹ̀.
Because Jacob cursed them.
Torí pé kò pé pé Ísírẹ́lì pe àwọn ọmọ rẹ̀ jọ.
Israel called his children.
Genesis 49.
Genesis chapter 49.
Jacob pe àwọn ọmọ rẹ̀ jọ.
Jacob called his children.
Kó lè bá a fi èpè lọ́lẹ̀.
For him to curse them.
Èpè yẹn wá di ẹ̀gàn sílẹ̀ Íjíbítì.
And God turned to reproach land of Egypt.
Tó àjèjì èdè ènìyàn ni wọ́n níbẹ̀.
Strange language people there.
Torí bàbá wọn ti fèpè lélẹ̀.
Because their father cursed them.
Orúkọ Jacob ló dá ń bẹ̀.
The name of Jacob, he mentioned it.
Kò dákọ Ísírẹ́lì mọ́.
Not Israel.
Ègún Jacob wà ní bẹ lórí wọn.
Because of Jacob was upon them.
Kò sí ògo Ísírẹ́lì lára wọn.
There wasn't glory of Israel on them.
Wọ́n lọ 430.
They spent 430 years.
Wọ́n ń gbé ègún Mákàyàmà.
Oh, yes.
Wọ́n ń gbé ègún Jacob dúró lójú kan.
They were bearing the Jacob.
Ayé wọn lọ́ọ̀bì kankan.
They are not progressing.
Ayama sada yakapa. Ṣùgbọ́n gbà wọ́n jáde.
When they left them, The name of Jacob was following them.
Orúkọ Jacob ń tẹ̀lé wọn lẹ́yìn. Orúkọ Jacob ń tẹ̀lé wọn.
Jacob was following them.
Gbogbo bí wọ́n bá ti dé.
Wherever they go, enemies wage against them.
Ọ̀tá ń dìde sí wọn. Torí wọn àti ìbọ́ lọ́wọ́ ẹ̀gàn orúkọ lé wọn.
Because they are yet to be free of the reproach of the Master, Locate you.
Ọ̀gá, àṣẹjáde. Orúkọ ẹ̀gàn tó ń jẹ́.
Name of reproach you bear.
Báyìí lolúwa sọ.
God says the Lord.
Olúwa pààrọ̀ rẹ̀.
Change it, amen.
Madayari akafa ya masadaya. Elimeru adaya maru akaba. Elumakafa ya masali adaya kaba. Tó orúkọ yìí ń bẹ lára wọn.
This name they were bearing.
Ẹ̀sà, orúkọ ní ẹ̀gàn ẹlòmíì.
The name is
Ogun lé àwọn ẹlòmíì, ẹ̀gàn rẹ̀ ni.
Is his reproach. Sir.
Ẹ̀sà, bí ẹ̀gàn bá ń bẹ láyé ènìyàn, ológo ò ní lẹ́nu ọ̀rọ̀.
If there is reproach on A great person have no say.
Gbogbo bí wọ́n ń dé, wọ́n ṣe wọ́n lóore.
Where they They did not help them.
Gbogbo òrìn àjò wọn láti Íjíbítì, wọ́n pàdé olóore.
Their journey from Egypt, They did not come with a benefactor.
Torí Jacob lógún ọdún ní àná.
Because Jacob spent 20 years in his house.
Àná rí òṣè lóore.
Did not help him.
Orúkọ Jacob yìí ń bẹ lára wọn.
Name of Jacob, they bear it.
Àyàmà sádà yakaba. Ọjọ́ wọn bá ti dákọ wọn bí àwọn ọmọ Jacob, ọjọ́ yẹn ni ègún ẹ̀gàn lé Jacob títí tiwọn.
The day they mention their name, the children of Jacob. That's when the curse of the reproach of Jacob will visit them.
Ọjọ́ wọn bá ti dákọ wọn bí àwọn ọmọ Ísírẹ́lì, ọjọ́ yẹn ni ìrìn àjò ìrànlọ́wọ́ wọn là padà.
The day they mention their name, children of Israel. That is when the journey of the help will be open.
Torí Ísírẹ́lì ní ìbùkún, Jacob ní ẹ̀gàn.
Israel is blessing. Jacob is reproach.
Masaria kapa.
Oh, yes.
Adaria masedaria elumeru ekevaya. Ẹ̀gàn tí ń bẹ lára rẹ tó dá ọdún sójú kan, Ọlọ́run àwọn àpọ́sítélì ó gbèmí lálẹ́.
Reproach your body. God is stagnated. God of the apostle. Follow you tonight. Amen.
Gbogbo bí wọ́n dé, wọn pàdé àánú.
They didn't come with mercy.
Wọ́n tún dé ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wọn lẹ́dọ̀mù ní nọ́mbà 20.
When they come to their siblings in Edom, Number 20.
Édómù ní kò sáànù.
Edom said there is no mercy for you.
Tó ibi orúkọ ẹ̀gàn bá ń bẹ lára èèyàn, gbogbo ọ̀tá téèyàn bá bá pàdé ní ọ̀fẹ́ máa gbẹ̀san.
If you are bearing the name of reproach, enemies come up with, they want to avenge.
Orúkọ ẹ̀gàn ní máa mú ọ̀tá olùgbẹ̀san dìde tìyàn.
The name of reproach. Raise enemies of That is son of He wants to avenge through him.
Wọ́n á ní bàbá rẹ̀ ṣẹ̀ wá, a fẹ́ gbẹ̀san lára rẹ̀. Édómù lẹ́ẹ̀ni lọ.
Edom said you don't have your way.
Síónì ni wọn ò ní lọ.
Zion said no to them.
Ugu ni wọn ò ní lọ.
Same thing with Ugu.
Gbogbo àwọn ọba ńláńlá, wọ́n ní wọn ò ní lọ.
Kings. They objected.
Nígbà wọ́n gbìyànjú tí wọ́n tayọ, Jọ́dánì takú.
When they tried their best, Jordan objected.
Jọ́dánì sì ní odò ayérayé.
Jordan is the eternal river.
Jọ́dánì lágbára lórí òkun.
Jordan have power over the sea.
Torí inú ọgbà Ídẹ́nì ó ní Jọ́dánì ti jáde wá.
Because it came out from the Garden of Eden.
Gbogbo ìgbà tí òjò bá ń rọ̀, Jọ́dánì a máa gbé omi mì.
Whenever it is raining, He used to swallow water.
Kì í gbé omi síta.
He doesn't give it out.
Kì í kún lásìkò òjò.
Don't be feeling rainy During dry season, it will be filled up.
Ìgbà tí ẹ̀rùn bá dé, Jọ́dánì máa kún. Agbára tí ń bẹ lọ́wọ́ Jọ́dánì nìyẹn.
That's the power of Jordan.
Ẹnìkan sàmì.
Somebody say amen.
Gbogbo Jọ́dánì ayé rẹ tí ò jí ọ wọlẹ̀ lérí, báyìí lÓlúwa sọ, iná gbèmí lálẹ́.
Every evil Jordan of your life. That made us enter the promised land. God says the Lord. Fire follow you tonight. Amen.
Àkàyálì maruakaba èkéyà masaliada. Ó ti ń jẹ́ ẹ̀gàn lára rẹ̀.
What is called reproach in your life?
Ọfà ẹ̀gàn.
Arrow of reproach.
Adaya masada yakeru makaba nínú àgọ́ ara rẹ̀, ọba iná jáde.
In your body. Out by fire. Amen.
Wọ́n sì rìnrìn àjò another 40 years.
At the back of the journey, 40 years.
Orúkọ Jacob yìí sì ń tẹ̀lé wọn.
The name of Jacob was following them.
Màkàbàrúàmà, ìwọ ọfà ẹ̀gàn lára mi, Ọ̀yá, bá iná jáde.
You arrow of reproach in my body. Come out by fire.
Kí ni mo ní kó ṣe?
Come out by fire.
Bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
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 Arrow of reproach.
Bá iná jáde.
In my body.
Bá iná jáde.
Out by fire.
Bá iná jáde.
Out by fire.
Bá iná jáde.
Arrow of reproach.
Bá iná jáde.
In my body.
Bá iná jáde.
Out by fire.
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 Bá iná jáde.
Arrow of reproach.
Bá iná jáde.
Out by fire.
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 Bá iná jáde.
Out of reproach.
Bá iná jáde.
In my body.
Bá iná jáde.
Out by fire.
Yama kavaruama. Ọjọ́ mọ̀ pé Ayé kì í fọmọ bú ẹni ó bímọ.
Somebody that have children, they will not use children to mock her.
Wọ́n ìfọkọ bẹ́ni ọlọ́kọ.
Somebody that have husband, they will not use husband to mock her.
Wọ́n ìfilé bú ẹni onílé.
They cannot use husband to mock a house owner.
Wọ́n ìfiṣẹ́ bẹ́ni oníṣẹ́.
Does somebody that's working?
Wọ́n ìfi mọ́tò bẹ́ni onímọ́tò.
They can't use motor to mock He that is early, they cannot use sickness to mock him.
Wọ́n ìfàìsàn bẹ́ni ara rẹ̀ lè koko. Àṣẹjáde sí ọ.
Authority locate you.
Gbogbo ọfà ẹ̀gàn nínú àgọ́ ara rẹ.
Arrow of reproach in your body.
Ọba iná jáde lára Yana makabaru adaya masada.
Fire.
Ìgbà àwọn dé Jọ́dánì.
When they got to Jordan, reproach objected.
Ẹ̀gàn takú o. Ó ní wọn ò ní lọ.
He said no to them.
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fẹ́ kọjá ni.
God said you want to pass.
Ẹ kọjá ni ẹ.
You have to.
Ẹ̀gàn Jákọ́bù ò tí ì padà.
The reproach of Jacob is
Ẹ sa òkúta 12.
Make sure you gather 12 stones.
Èmi àpáta ayérayé ọ̀wọ́ ní omi lọ.
I, the Lord will enter the Jordan.
Màá bá Jọ́dánì wíjọ́.
I will scold Jordan.
So wọ́n wá kó òkúta 12.
And they were with 12 stones.
Àṣírí òkúta 12 òye wọn.
I did not understand the secret of 12 stones.
Mo sọ lánàá nípa òkúta 12 tí Èlíjà kó tí wòlíì Báàlì fi dáná tí ní òjò.
I told about 12 stones yesterday. That Elijah- That made the prophet of Baal not to call fire.
Òkúta 12 ni Jóṣúà tún kó yìí o.
Same thing happened to Joshua. He was with 12 stones.
Ó tún wá kó òkúta 12.
And he gathered 12 stones.
Ó kó sáàrin Jọ́dánì.
He put it in the middle of Jordan.
Ó wá pe àpáta ayérayé.
And he called the Rock of Ages.
Ìwọ ló lè mẹ́gàn kú o.
You are the one who can remove our reproach.
Ẹgbẹẹgbẹ̀rún ènìyàn.
Thousands of people.
Kàkà kó sẹ́ẹ̀dì àpáta ayérayé.
Instead of them to run to Rock of Ages.
Ọ̀rẹ́ ló ń lọ sábà.
You are seeking my And your family members.
Ẹbí ló ń lọ sábà. Àwọn tó ń lọ sábà náà.
Those that you are going to.
Ẹ̀gàn rẹ náà wọ́n tó ń ṣe.
They are still mocking you through your reproach.
Àkàyà masadaya elumeru ekeva akẹrù amasali kapa. Ó kó òkúta 12 sínú omi.
He gathered 12 to drop it out in Jordan.
Ó pe Ọlọ́run.
He called God.
Ìrètí gbogbo àgbáyé.
The hope of the universe.
Lójú ẹsẹ̀.
Immediately.
Olúwa sọ fún Jọ́dánì.
God said to Jordan, Go back.
Ó yá padà. Ó ní ẹjẹ́ bó lọ wájú ń bo.
Lord, Go backward.
Máa lu ẹ̀yìn. Máa lu ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn.
Go backward.
Jọ́dánì wá padà sẹ́yìn.
And he went backward.
Torí ó rí àpáta ayérayé.
He saw the eternal rock of ages.
Ó sì mọ̀ pé àpáta ayérayé ni gbogbo ènìyàn gbójúlé.
And That is what everybody rely on.
Ó ní Jésù olùgbàlà.
That is Jesus the Savior.
Jọ́dánì padà sẹ́yìn.
Jordan went backward.
Nígbà Jọ́dánì padà sẹ́yìn, wọ́n dẹ́sẹ̀ tẹ ilẹ̀.
When he went backward, they stepped on the floor.
Wọ́n kọjá nílẹ̀ gbígbẹ.
They passed through Jordan.
Wọ́n gbàgbé o.
Don't forget.
Wọn ò kó méjèèjìlá dàlẹ́ o.
They didn't drop the 12.
Wọ́n kó òkúta 12 padà.
And they
Wọ́n tún gbé dání. Wọ́n ní kí lè fẹ́ fi ṣe? Wọ́n ní láàfin pìtàn fáwọn ọmọ wa pé àpáta ayérayé lánàá.
That we use
Bí wọ́n ṣe ń jáde tán Jọ́dánì, wọ́n gbóhùn Olúwa.
When they left Jordan, They heard the word of God.
Olúwa sọ pé Jóṣúà, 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 lónìí ni mo yí ẹ̀gàn Íjíbítì kúrò lórí yín.
God said to them, Joshua, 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 today, I turned away the reproach of Egypt over you.
Ìyẹn ni pé òkun rí ọ sá.
That means The sea saw in now.
Jọ́dánì padà sẹ́yìn.
Jordan went backward.
Àwọn òkè ńlá ń fò bí àgbò.
Eyes were jumping like ram.
Torí òkè ní gbogbo àpáta.
Yes.
Àpáta ayérayé ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹnìkan lókè lòun.
Jesus Christ.
Ta ni wọ́ òkè?
Who are you?
Níwájú Serubábélì.
Who are you, man?
Ó di pẹ̀tẹ́lẹ̀.
Shall be plain.
Á sì mú òkúta téńté orí ẹ̀ kúrò. Òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kò pé àpáta lápáta mọ́.
He didn't call rock He called them hills.
Òkè ló pè wọ́n. Yẹ̀pẹ̀ ní òkè.
That is sand.
Ìṣòro tó ń là kọjá.
The problem is ordinary sand.
Yẹ̀pẹ̀ lásán ni. Òkè ni.
It's like a mountain.
Yóò sì di pẹ̀tẹ́lẹ̀.
It shall be plain.
Àpáta ayérayé.
Eternal Rock of Ages.
Anama salikapa. Mo pè sí ní àjò rẹ.
I send it to your journey.
Elumeru èkéya.
In the name of Jesus.
Gbogbo tó dúró bí òkè.
All that stand as mountain.
Ohun tó dúró bí àpáta.
Stand as rock.
Níwájú rẹ.
Before you.
Lónìí.
Today.
Olúwa bì wọ́n ṣubú.
The Lord caused them to fall. Amen.
Òkè ńlá ń fò bí àgbò.
I will jump like ram.
Kéékèèké bí ọ̀dọ́ àgùntàn.
Like lamb.
Wọ́n wá ń béèrè pé ẹ̀gbọ́n, kí ló dé tẹ́ ẹ fi sá òkun pupa?
They ask you, Brother, Why did you run away? You I saw something superior to me.
Ó ní mo rí ń tọ́jú nǹkan lọ. Kí ni ń tọ́kùn pupa rí?
That what the righteous saw.
Wọ́n pe àdúrà sínú òkun.
They sent prayer to the sea.
Irú ẹ̀ tí wọ́n náà ń gbà yìí.
The one you're doing now.
Kí ni àdúrà tí wọ́n pè?
What is the prayer point?
Wọ́n na ọ̀pá sójú omi.
They stretch the staff to the back.
Kí ni ọ̀pá?
What does it mean?
Àdúrà ni ọ̀pá Kìrìsìtẹ́nì láti bọ́ Ọlọ́run rìn.
Prayer is the staff of Christian. Move with God.
Kìrìsìtẹ́nì tí ó bá lọ́pàá kò lè ṣàdarí o.
A Christian without a staff, he cannot be able to lead.
Gbogbo darandaran tí ń da ẹran tí ò mọ̀ pàdánù, ẹran ò lè gbọ́ tiẹ̀.
Anybody They will start with staff.
Bá a bá dá ọ láti darí ayé, o gbọ́dọ̀ ní ọ̀pá lọ́wọ́.
Animal can hear If you are created to lead, you must have staff with you.
Kí ni ọ̀pá tó gbọ́dọ̀ wà lọ́wọ́ rẹ?
And what is the of this staff?
Ó ní àdúrà.
That is your prayer.
Bí ìkorò bá dé, kí ló fẹ́ fi jà?
If there is bitterness, what do you fight?
Wọ́n dé Mara.
Why got to Mara?
Omi Mara ò ṣeé mu.
Water Mara was bitter.
Wọ́n ní Olúwa, kí ló dé?
They said, what happened?
Olúwa ní ọ̀pá lẹ nílò.
God said, you will need staff.
Má sàdàyà.
In the name of Jesus.
Kí ni ọ̀pá?
What is your staff?
Bí ọ̀tá bá dìde ìkorò, you must not lose hope.
If any wage war bitterness against you, O gbọ́dọ̀ sọ̀rọ̀ tí In the name of Jesus.
Ọyìn màrúwà kàfà ya màrúwà kàfà. Ó gbọ́dọ̀ sọ̀rọ̀ tínú.
O gbọ́dọ̀ sọ̀rọ̀ You must be with your staff of prayer.
Ó gbọ́dọ̀ mú ọ̀pá àdúrà. Wọ́n mú ọ̀pá létí odò.
They took And they drove inside the bitter water.
Wọ́n sọ ọ̀pá sí Mara tó korò. Adùn jáde nínú korò.
Sweetness came out from bitterness.
Wọ́n débi tí wọ́n ti fẹ́ kọjá.
When they got to the pass.
Ẹnìkan sàmì.
Somebody say amen.
Gbogbo tí ń jẹ́ ìkorò lórí ayé rẹ.
All that is called bitterness over your life.
Báyìí lÓlúwa sọ.
God says the Lord.
Ó lànà dànù.
Consumed. Amen.
Yánà màkàfà yamasada yakaba. Wọ́n débi kan, wọn àrò mi mú mọ́.
They got to the good They started weeping.
Wọ́n bú sẹ́kún. Olúwa ní Mósè.
God said, Moses, What do you have with you?
Kí ni tí ń bẹ lọ́wọ́ rẹ? Ó ní ọ̀pá ni.
He said, "I'm having a staff here."
Lọ́ọ́ fi kán àpáta.
Use the church That means where your mate get to, if the way is blocked, if you are prayerful, Prayer must get you goodness.
Ìyẹn ni pé ibi ẹgbẹ́ rẹ bá dé. Bọ́nà bá di. Bọ́ọ̀ bá jí aládùúà. Àdúrà gbọ́dọ̀ péré jáde fún ọ. Wọ́n sọ ọ̀rọ̀ tí ọ̀dà ni wọ́n náà ń sunkún.
The others say you're crying.
Kí ló ń sunkún lé lórí?
Why are you crying?
Ṣé bó o lè gbàdúrà?
That's why you can pray.
Ìrántí ọ̀dà kan ni wọ́n sọ sí ọ.
That's what you were told.
Aládùúà lọ̀gá ríran.
The is superior to seer.
Ebi tẹlifíṣàn nìran.
Vision like TV.
Ebe yẹn máa ń change channel.
Change the channel.
Bàbá ń wé IT tí ọba pé á gbé sí Africa Magic.
If you're not You can tune it to Africa Magic.
Bí ọba sì pé á lọ gbé anyone ló lè wò.
Yes.
So ó change channel ni.
Change the channel.
Bọ́ ọba sì gbọ́ràn tó dáa.
If you have good vision, prayer is that make it come to pass.
Àdúrà ní ọ̀pá tí rẹ̀ ó fi sẹ̀. Àṣẹ jáde sí ọ.
Locate you.
Ohun tí ń jẹ́ ẹ̀gàn lára rẹ̀ ọba iná jáde lára rẹ̀.
What is called reproach? In your body. Fire. Amen.
Aluma kavaruama akaya alimaru akavari anamasada wọ́n bi Jọ́dánì.
They asked Jordan, Master, Why did you go backward?
Ọ̀gá, kí ló dé tẹ́ ẹ padà? Ó ní mo rí nǹkan tó ju nǹkan lọ ni.
I saw something superior What do you see?
Wọ́n ní kí lẹ rí? Àpáta ayérayé wọnú mi wá.
The eternal rock of And send me backward.
Ó dá mi padà ẹ̀yìn. Masali akaparuama heli akavarua ẹnìkan sàmì.
Somebody say amen.
Gbogbo tí ayé gbéró síwájú rẹ.
All what they put before you.
Agbami ayé níwájú rẹ.
Evil river. Before you.
Bá ọ bá sàmì.
Everybody say amen.
Alẹ́ yìí ni kì í sọ̀la.
Not tomorrow.
Ọgbẹ́ dànù ó.
Never get dry. Amen.
Máa já dání ọ̀padà ẹ̀ wọ́n ní òun àpáta ayérayé ni.
I saw rock of
Wọ́n bí àwọn òkè. Kí ló dé tẹ̀ ń fò bí àgbò? Ah, wọ́n là ní tọkẹ̀.
What do you mean?
A rí àpáta ayérayé tó yọjú sí wa. Ẹ má gbàgbé pé wọ́n kó òkúta 12 dání.
Don't forget, there were 12 stones.
Òkúta 12 yìí wọ́n kó dí ẹnu ọ̀nà Jẹ́ríkò.
12 stones. They took it to the entrance of Jericho.
Ìgbà tí wọ́n la Jọ́dánì kọjá, Olúwa sọ fún Jóṣúà, ọjọ́ tẹ́ ẹ ti ń bọ̀ lógójì ọdún, ẹ̀gàn Íjíbítì ń bẹ lára yín.
When they passed through Jordan, God told Joshua, Since you've been going for the past 40 years, the reproach of Egypt on you.
Jákọ́bù lẹ̀ ń jẹ́ lágìjù.
You are burying the The day you enter the promised land, you become Israel.
Ọjọ́ tẹ́ ẹ bá wọlé lérílẹ̀ ní Ísírẹ́lì, nígbà tí Ísírẹ́lì jáde ní Íjíbítì, aráalé Jákọ́bù kúrò lájèjì èdè ènìyàn.
When Israel left
Júdà di ibi mímọ́, Ísírẹ́lì di ìjọba rẹ̀.
Judah became sanctuary.
Òkúrí ọ̀sá Jọ́dánì padà sẹ́yìn. Òkè ńlá ń fò bí àgbò, kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe wo òkun tó ń sa? Ìwọ Jọ́dánì tó ń padà sẹ́yìn, ẹ̀yin òkè ńlá tẹ̀ ń fò bí àgbò, kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Ẹ wá padà sí Joshua 5. Ọlọ́run wá sọ fún Joshua, Joshua, lónìí ni mo yí ẹ̀gàn Íjíbítì kúrò lórí yìí.
Joshua, today, I turn away the reproach of Egypt over you.
Ẹnìkan tẹ̀ka dànù.
Somebody should just rebuke it.
Pé ẹ̀gàn yí dànù lórí mi.
Reproach is turned away over me.
Ẹ̀gàn yí dànù lórí mi. Ẹ̀gàn yí dànù lórí mi. Ẹ̀gàn yí dànù lórí mi. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ọlọ́run tó ń ṣètò ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ọlọ́run tó ń ṣètò ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Àdàyà masali akaya maruwa kaba eli marikipa ayamasada. Ọlọ́run wa sọ pé lónìí, ẹ̀gàn Íjíbítì ó yí kúrò lórí yín.
God said today, the reproach of Is no more on you.
Mánà sì dáwọ́ dúró.
And manna stopped.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ oúnjẹ ìlérí.
They are now eating the food of promise.
Ọjọ́ tí ẹ̀gàn bá tán lẹ́yìn máa jẹ oúnjẹ ìlérí.
The day your reproach is over, that's when you eat the fruit of promise.
Ọjọ́ tí ẹ̀gàn bá tán ni wọ́n congratulate èèyàn.
The day your reproach comes to an end, that's when they congratulate you.
Ọkùnrin yẹn lídìí ọmọ ogun lọ bá olórí ogun ìlú yẹn, ọba, ẹ fún wa lóúnjẹ jẹ. Ó ní sọ ti ṣẹ́gun ni.
He said, "We conquer your battle."
Ó lò ní àrùn ọ̀lọ́.
He said, "We shall help you."
So ọjọ́ ẹ̀gàn bá ti tán, ọjọ́ ló jẹ.
The day reproach comes to an end, That is why Gideon was not giving the food.
Wọ́n fún Gídíọ́nì ló ń jẹ. Òun ní bo ó ti borí.
He said no.
Náà ọjọ́ èèyàn bá ti borí ẹ̀gàn, ọjọ́ ńlọ jẹ́njẹ́ lérí.
Day you conquer your reproach, that is when you eat the food of promise.
Ọjọ́ yẹn ni wọ́n jẹ ọkà alẹ̀ lérí.
That's in the As they eating
Bí ẹ ti ń jẹ ọkà alẹ̀ lérí, wọ́n kó òkúta 12 lẹ̀.
They did not throw the 12 stones.
Òkúta 12 yìí ń bẹ lọ́wọ́ wọn.
They were still with it.
Àkàyà masali àdàyà àkàyà màrú àkàbà. Lónìí, mo bẹ̀ àpáta ayérayé.
Today. I beg the rock of ages.
Àkàyà màrú àkàbà èlúmẹsẹ̀dá yàkàbàrú àmàdà. Ohun tó ń là kọjá tí ń gbomi lójú rẹ, ó di testimony lónìí.
What you are going through be crying.
Yakavaria matalikiya adaya maru akaba ìlú maru akaba, ohun tó ń là kọjá tó dàbí ẹ̀gàn, Àṣì Olúwa rèé o.
What you're going through That is a reproach. Authority of God.
Talẹ̀ ni ó sàmì?
What am I to say?
Ó di testimony lónìí.
Testimony, amen.
Elu akayama adaali meru ekeve eduyamari kada adayama sadaya gẹrugẹgẹ eluluma gẹgẹru gẹgẹda. Ohun tó ń là kọjá tí ń gbomi lójú rẹ, ó di testimony lónìí.
What you're going through that makes you cry.
Má gbàgbé.
Don't forget.
Òkúta 12 ń bẹ nírú ẹrù wọn.
12 stones. It was in their load.
Yakaruama dali akabaruama, òkúta 12 ń bẹ lára wọn.
12 stones. They have it.
Wọ́n sì fi ń yípo.
And they were marching around.
Ìgbà tí wọ́n yípo ní ìgbà 7, òkúta 12 ń bẹ lára wọn.
When they did that seven times, 12 stones was with them.
Wọ́n fi yípo nígbà 7.
They used to march around The first day, second day.
Ọjọ́ kìíní wọ́n yípo lẹ́ẹ̀kan. Ọjọ́ kejì wọ́n yípo lẹ́ẹ̀kan.
Second day, they march on.
Odi Jẹ́ríkò, àwọn tí wọ́n mọ ó lè gba mọ́tò méjì kọjá.
The wall of Jericho. Built And even two motors.
Wọ́n wá kó àwọn Anaki sórí ẹ̀.
Anaki on it.
Àwọn Anaki, àwọn Anaki tí wọ́n kó sórí ẹ̀, àwọn ọmọ Bẹ́líálì, wọ́n kó wọn síbẹ̀.
The children of Belial. They put them there.
Àwọn Jébùsì, wọ́n kó wọn láti fa wàhálà.
Jebus. They were there to fight.
Àwọn yẹn ni wọ́n dúró bí òmìrán.
They are those that stand as giants.
Ṣùgbọ́n nígbà tí a Jẹ́ríkò mọ́, tí àpáta ayérayé dé, ó ré gbogbo wọn bọ́ọ̀lẹ̀.
But when Jericho was securely barred, and Rock of Ages appeared He caused them to fall.
Wọ́n lè ṣe nǹkan kan mọ́.
They couldn't do anything.
Wọ́n wá yípo nígbà 7.
Marched around seven times.
Àwọn Anaki yìí, ó ní àwọn ará Jerusalem náà lò nígbà tí wọ́n fẹ́ tí wọ́n fẹ́ kán take over.
Anakites. The people of Jerusalem that they used. When they don't want to take over.
Wọ́n wá yípo lẹ́ẹ̀méje.
March seven times.
Ọjọ́ keje, òkúta 12 ń bẹ lára wọn.
The seventh day. 12 stones Was in their That's secret of God.
Àṣírí Olódùmarè. Wọ́n wá gbé yípo lẹ́ẹ̀méje lọ́jọ́ kan.
Seven times.
Wọ́n wá ní wo gbèsè ó àpáta ayérayé kanra wọn, ó bi Jẹ́ríkò wó tìpìlẹ̀ tìpìlẹ̀.
He said to shout. As they were shouting, Rock of Ages met And caused the wall of Jericho to fall with Giant that they were afraid of.
Gbogbo àwọn òmìrán tí wọ́n bẹ̀rù yóò ní, wọ́n di ẹlẹ́ngà, wọn ò lè ṣe nǹkan kan mọ́. Wọ́n kú lákùú ara wọ́n kàn ń dápara wọn, wọ́n dẹ̀ kú dànù.
They were unable to do anything. They were killing each other.
Àkáyàlíàmà èlí màrú àkáyàmà sádà ọ̀gá sàmì.
Master say amen.
Ohun kankan bẹ tí ń bà ọ́ lẹ́rù.
There is something that make you be afraid.
Adéyẹmẹ sèdáyà, bọ́ ọ bá sàmì, Ọlọ́run dá sí lálẹ́.
The Lord intervene tonight. Amen.
Ọlọ́run dá sí lálẹ́. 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 Tó bọ́ ọba máa yí ẹ̀gàn dànù, ọ gbọ́dọ̀ sí iyèméjì.
If you want to turn away your reproach, You must not be doubting your stand.
Bẹ́ẹ̀ ni sà. Ọ gbọ́dọ̀ sí iyèméjì.
You must not be doubting your stand.
Ọ gbọ́dọ̀ gbàgbọ́ nínú àdúrà.
You must believe in prayer.
Tó o bá ti ń gbàdúrà tó ń sí iyèméjì pé sádùá sí ń gbà.
And you have a doubt mind that is Number 13 verse
Nọ́mbà 13:18. Mósè ò sọ pé kí wọ́n lọ wo èèyàn.
Moses didn't tell us to go and look at He said to go and spy and see how the land is.
Ilẹ̀ ló ní kí wọ́n lọ bẹ̀ wò. Ẹ lọ wo lẹ̀bílẹ̀ ẹ̀bẹ̀ bá ṣe dáa. Kò ní ẹ wo èèyàn. Ọlọ́run lọ́mọ bí ó ṣe dí pẹ̀lú èèyàn.
God knows what to do with them.
Wò mí sà, bí ìrànlọ́wọ́ bá ń bẹ ní kó wò ń bí ọ lọ. Kò sí ń tọ́pọ̀ pẹ̀lú qualification rẹ. Ọlọ́run lọ́mọ bí ó ṣe gbé ọ débẹ̀.
God knows how to take you there.
Why tó ń limit ara rẹ̀?
Why are you limiting yourself?
Masali akabaru àmà. Wọ́n ròyìn ilẹ̀ náà pọ̀ dáa.
They said the land is 27.
Tó bá dé 27 yẹn. Ṣùgbọ́n wọn ò gbàgbọ́ pé àwọn lè take over.
But they did not believe that they can take over.
Ọ gbọ́dọ̀ gbàgbọ́ nínú pé ogun tó ń jà pọ̀ lágbára lórí ẹ̀.
You must not believe that your battle is.
Ṣé bí aládùn àní ọ́?
After all your prayer.
Àkàyálì màrú àkàbà. Jóṣúà àti Kẹ́nẹ́bù.
Joshua and Caleb.
Wọ́n yarí.
They said no.
Nọ́mbà 14:6 yẹn.
Number 14 verse They said they are going to take over.
Wọ́n náà máa take over wa lánilẹ̀.
It belongs to us.
Àwọn méjèèjì náà lọ́wọ́ bẹ̀ o.
Two of them went there.
Torí wọ́n gbàgbọ́.
Because they believe.
Ó gbọ́dọ̀ gbà. Ìtọ́ ọba ńlá kọjá.
What you are going through.
Ó ìwé ìságàn.
You are not barren.
Ṣé bá bí ọ ni? Ó bí ọmọ.
You give birth to your own child.
Èsì ẹni ìṣẹ́.
You are not a victim of
Àkàyálì màrú àkàbàrú àmà. Bẹ́ẹ̀ ni sẹ́, ológo ni ọ́. Èsì ẹni ìyà. Ó kì í ṣẹrú.
You are not a slave.
Olóríire ni ọ́.
You are a fortunate person.
Wo mẹ́sà.
Look at me, sir.
Wá ìtírètí rẹ̀ ń pin.
Why are you hopeless?
Ọ gbọ́dọ̀ gbàgbọ́ pé àdúrà rẹ̀ lágbára púpọ̀.
You must believe that your prayer power.
Àkàyálì màrú àdàyà. Ebi ẹnìkan lọ wọlé ni.
They were told to go and spy.
Wáyé tí wọ́n yarí.
Why did they say no?
Ọlọ́run lọ́dà nítorí ẹ̀ gbàgbọ́ lẹ̀ fi wọbẹ̀.
God said because you have no faith, that is why you not get there.
Nọ́mbà 14 yẹn 23.
Number 14 verse 23.
Ibi wàhálà wọn ti bẹ̀rẹ̀ nìyẹn.
That is where the problem
Àkàyálì àmàkàbàrú àmà. Jóṣù ń bọ̀ wá dé Jóṣù orí kẹfà.
Joshua chapter 6.
Wọ́n á Jẹ́ríkò mọ́ gágá.
Jericho was securely barred.
Ó di Jẹ́ríkò yalulẹ̀.
And the wall of Jericho fell down.
Ibi tí wọ́n láwọn ti ń bẹ̀rù nìyẹn.
Where they were afraid of.
Kí ni ń bọ̀ lẹ́rù?
Why are you afraid?
Mo lè sọ gbogbo nínú Jésù.
I can do all things In Christ Jesus.
Ẹni tí ń fagbára fún Bọ́ bá jẹ́ ilé ló fẹ́ rà.
He that strengthens me. If you want to buy and you are like, What are you explaining?
Tó wá ń wò pé gbogbo ara mi wò. Kí ló ń wò?
Kò sí tó o lè ṣe àfi tó o bá fẹ́ ṣe.
Unless you want to achieve it.
Ebo ní Jésù.
So far you have Jesus.
Wọ́n ló lè bímọ.
You were told that you can never Say
Ebi dókítà lọ sọ. Sí Ọlọ́run tọ́dọ̀ sọ pé ò lè bímọ ni.
God that created you.
Ó ṣe gbé Bíbélì rẹ. Kó o máa kà pé mo lè so gbogbo nínú Jésù ẹni tí ń fagbára fún ni.
He that strengthens me.
Èèyàn bú ọpọ́ ò lè lọ́kọ. Ọwọ́ akárìbọ̀ ló ń fọ.
Somebody said you can never And you are not thinking.
Èèyàn ni ó dá ìṣẹ̀dá rẹ ni.
Is that person the person that created you?
Bíbélì pẹ́ni tó dá wọn dá wọn takọtabo. Ọ̀jábọ́ lọ́rùn náà o. Tálùjànú ni ọ́ ni.
Are you a spirit?
Ebi Ọlọ́run ló ṣẹ̀dá rẹ.
Was God that created you?
Ibì kan láti yọ egungun ààrẹ.
And your
Máa gbàdúrà lọ́wọ́ á pàdé ẹni ọ̀yọ́ pàdé.
Come up with the right person.
Iṣẹ́ rẹ̀ ń ṣe ségesège.
Your business
Ọwọ́ lọ fẹ́ tìpa. Wá ìtọ́ fẹ́ tìpa. Ṣé bó o lè gbàdúrà? Wọ́n mi iṣẹ́ rẹ̀ wò ni. Gbogbo tí ọba dìde láyé a máa yẹ̀ wò. Wọ́n fẹ́ fi sú ọ ni. Ìwọ náà máa yarí.
You have to object.
Wọ́n ní ọjáde ń lù.
They said you
Wọ́n ní padà fọ́nwé lọ́wọ́ ń sunkún.
And you're not crying.
Kí ló dé tó ń sunkún?
Why are you crying?
Ọlọ́ọ̀bì kankan Mario ní ọ. Ọmọ kankan ni.
You don't know
Bíbélì pé ibikíbi tó ọba tẹ̀, ó wọ́n gbàbẹ̀ fún ọ. Tó ò nídìí wàhálà. Ọmọ dẹ́sẹ̀ tẹ́lẹ̀ pé kèé ṣe lẹ́tà tèmi lẹ mú wa. Ẹ̀sìn léyà ni. Ẹ̀sìn léyà. Lẹ́tà burúkú yìí kèé ṣe tèmi. Èmi kọ́ mo ní. Ẹ ti sí léyà. Bóyá lẹ mọ̀. Èmi àmà kọ́lé bí mo wà yìí. Máa ra lẹ́ bí mo wà yìí. Àwọn ẹbí mi ò wà kí mi. Ọba ni mí. Èbó ó sì mí. Aláwọ̀ dúdú ó sì mí. Máa pàṣẹ bí ọba. Ẹ jẹ́ má tara ayé ká ẹ fi mí lẹ̀. Kọ́ ọ̀dẹ̀ rọra bá wọn fi lẹ́tà àwọn ibi tó wọ̀. Kọ́ ọ sọ pé tèmi kọ́. Wọ́n sì léyà ni. Now, ọwọ́ abúsẹ́kún ló sunkún. Àfi bọ́ ọba fẹ́ kú òlókù. Kí Bíbélì sọ nípa rẹ̀. Ibi ọba tẹ̀, òun ọgbàbẹ̀ fún ọ. A sì kọ́ pé tolúwa nílẹ̀ àtẹ̀kùn ẹ̀. Ọmọ Ọlọ́run sì ní ọ́. Ohun tí bàbá rẹ̀ ní ọkọ́ Levi fún. Masali kapa yama. Hadaya marua kava. Eke yali marua kava. Adayali akabaru amasada. Akeru amasali kapa. Wá ìtọ́ wa ń ronú.
Why are you thinking?
Makada yamasada ya ẹ̀gàn rẹ̀ parí lálẹ́.
Reproach is over tonight. Amen.
Rìsọ́ọ̀tì dókítà ló dúró de ó dúró de tọ́lọ́hún.
You are waiting for doctors.
Ọwọ́ ń sunkún lórí rìsọ́ọ̀tì dókítà. Ebi dókítà kàn ń gbìyànjú ni.
Doctors are just trying.
Adigun àwọn kan kí ni pé we care but God cure. Tàwọn kan kíá ni wọ́n wà kíá rìn pé bó o ní sẹ́ wà ókè bó o lára yín. Àwọn kan gbìyànjú wò ni o bí ẹ lo paracetamol wò bọ́yọ̀ máa ràn Ọlọ́run lọ́mọ tí ń ṣe ọ́. Àwọn kan wò pé orí ẹ́díkì tó ní paracetamol ni Ọlọ́run lè wò pé àtáàkì ni o. Àwọn dókítà yìí ọmọ kankan o, wọ́n ọmọ kankan o. Ẹbí àwọn kí ẹ̀ lásán ni ẹbí ẹni tó kí ọ̀ lọ́dà ọ, ẹni tó kí ọ̀ ò tẹ gbáyé ẹ̀ lé lọ́wọ́. Wá ìtọ́ fẹ́ para rẹ torí rìsọ́ọ̀tì dókítà, for God's sake, torí Ọlọ́run. Ebe yẹn dókítà, ìwọ gán nínú nù jùlọ. Mo gbàdúrà, ẹ̀gàn rẹ tán lálẹ́. Maru adaya makabaru ama elima salia kafaya alimaru akabaru amataya liama ikiru amadaya làwọn sokoto ló ń gbé o. Ẹlòmíì ti kú ara a ní rìsọ́ọ̀tì ilé rìsọ́ọ̀tì kíni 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 tèmi ti dókítà ni. Bàbá wo lè drop ẹsẹ̀ náà wọn pé ẹ ṣe mistake o, ẹ mú kíni yín padà, mi ọ̀rọ̀ ayé o, èmi ń bá tèmi lọ o. Màsá ké sí àìsàn kan bẹ tọ́lọ́hùn lè wò.
Is there any sickness God
Ẹni ó jí òkú ọjọ́ 4 tó ti ń rùn, sógun kan bẹ tí ọ̀làgbà lórí ẹ̀. Ẹni ó rìn lórí omi, sógun kan lè borí ẹ̀ ni. Ẹni ó pín òkun níyà, ságbára rẹ̀ dínkù ni. Ẹni ó bi Jẹ́ríkò wú, ságbára rẹ̀ dínkù ni. Ẹni ó jí òkú ọmọ Jáírù, ságbára rẹ̀ dínkù ni. Ẹni ó jí òkú ọmọ opó yẹn dìde, ságbára rẹ̀ dínkù ni. Ẹni ó wọ àrùn 38 years, ságbára rẹ̀ dínkù ni. Àṣẹjáde ó tó ń là kọjá, Ọlọ́run dá sí lálẹ́. Yàká varuama eluma sada yakaparu amada ayẹ̀dábàjẹ́ rìsọ́ọ̀tì ẹ̀yẹ́lẹ́mí àgbègbè Olúwa nígbà láìsàn ìwà wọlé dojú àìsàn délẹ̀, mo lè so ohun gbogbo nínú Kristi. Ó ṣe wọbẹ̀ lọ́kọ́ òní àti kọ́ nípa tèmi pé àlàáfíà mi tó fi lélẹ̀ fún mi kìí ṣe báyé ṣe fi fún mi tẹ́ tó gbà á padà. So a ti kọ́ pé asá lọ́gbẹ́ nítorí ìlera mi, ànálẹ́gba ìnà àlàáfíà mi ń bẹ lára Jésù. Nípa ìnà Jésù amúmiláradá, ìnà Jésù máa mú mi láradá.
Ìnà Jésù máa mú mi lára dá. Kó o gbé omi wájú, kó o pe ẹ̀jẹ̀ Jésù, kó o pè náà Jésù sí, kó o gbé omi mu. Ebi ibi tí ogun tán sínú lọ́wọ́ rìsọ́ọ̀tì lọ gbé kí. Ah, ilé ọmọ mi ni wọ́n ní fún mi pírọ́blẹ́mù. Omi sà kó igbó wo ò ní parọ́ mọ́ kí kankan náà ni ó jáde. Ibì kan náà lọ̀tá ọ̀lọ́sẹ̀ mọ́. Ṣùgbọ́n bọ́ ọba jí aládùá, you must believe in your prayer.
O gbúdọ̀ gbàgbọ́ nínú àdúrà ẹ̀.
Madali kaya maria dayakaba. Makari ke yama sada yakiruama. Anima sadaya. Mo sọ tẹ́lẹ̀. O ti ń jẹ́ ẹ̀gàn lára rẹ̀. Báyìí lÓlúwa sọ. Ọ̀run dá sí lálẹ́. Akayaru amadali kaya. O ti ń jẹ́ ẹ̀gàn láyé rẹ̀. Ọ̀run dá sí lálẹ́. Akaya maruada anama salikeruama. O ti ń jẹ́ ẹ̀gàn láyé rẹ̀. Ọ̀run dá sí lálẹ́. Wọ́n gbé ẹjọ́ dé ẹjọ́ ní wọ́n sunkún ní kóòtù rẹ̀ o.
Yes, the court case.
Ibo ṣé bọ́ láàánú?
After you have mercy.
Kí ló fẹ́ para rẹ sí?
Why do you want to kill yourself?
Ìwọ máa ń lọ.
Go there.
Kábẹ́ẹ̀rẹ̀ pé talagbẹjọ́rò kọ láàánú ni.
Who is that just says mercy?
Tọ́ ọ bá dọ́kọ̀ ò ṣe gbéra láàárọ̀ kan sọ pé Ọlọ́run rántí ń tá a kọ nípa mi, ń tá a kọ nípa mi ò ṣe é yí padà torí èmi ò ní nǹkan bẹ́ẹ̀. Ń tá a kọ nípa tèmi ni pé àánú ń ṣògo lórí ìdájọ́, a sì kọ́ pé a dá mi láre nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tó a ti dá èmi láre. Èmi ọ̀lẹ́jọ́ tí mo fẹ́ jẹ́, mò ń lọ gbàdá láre wá ní kó ọ̀dẹ̀ bá tiẹ̀ lọ́kọ́ ọmọ bọ̀. Ṣé bó o nígbàgbọ́? Ẹlòmíì ti tọ̀ ara á fẹ́ tọ́lẹ́tì tó gbà méje, á ní àárọ̀ ìwọ̀n náà fẹ́ ṣe kínní ngo ọmọ àánú ni. Bá àánú bá dé, a máa yí ìdájọ́ po. Ebi ọ̀daràn ni Mósè, ṣé bọ́ sá lọ torí ká má bàa dájọ́ kú fún ni. Nígbà tí ń padà bọ̀ wá sí Íjíbítì, kò lọ lé àwọn èèyàn, ààfin lọ́lọ́ dàrẹ́tì ibi ó ti dáràn jò ní lọ́lọ́. Ó tó wá tó gbé ọ̀ràn ńlá kalẹ̀. Wọ́n ní kí lọ wá ṣe? Ó ní mo wá káwọn èèyàn ni. Wọ́n lọ wá káwọn èèyàn kẹ́ ó ní ẹ wọ́n á lè béèrè ẹ̀ṣẹ̀ ẹjọ́ òní mọ́ torí àánú ti pààyàn rẹ. Nígbò ó ní mo wá káwọn èèyàn ni. Wọ́n ní bò wọ́n là ń lọ, wọ́n lẹ́ẹ̀ni ló là ní lọ bo. Òun àti Fáráò wájọ ń ṣépè fúnra wọn. Wọ́n dà mọ̀ Fáráò ní mọ̀ jẹ́ rójú ẹ̀ mọ́. Mósè lémi gan ọ̀fẹ́ rí ọmọ, inú ẹ̀ ń bí mi bó ṣe wà yìí, jẹ́ ń jáde kó òun wájú ẹ̀ torí àánú ti dé. Bá àánú bá dé, ibi wọ́n ti fẹ́ dá ọ lẹ́jọ́, ìwọ lọ jàre. Àṣẹ jáde, àánú dá ọ láre. Maruaka yama salia da ya maruaka ba adayali maruaka ba akaya maruada, àánú dá ọ láre. Yémesede yekeberu àmà, àánú dá ọ láre. Ayé rẹ̀ rí àánú gbà. Ah, ọjọ́ ti lọ. Gbogbo ẹ̀yin tí ọ̀run ń lò fún prógámù yìí, ẹ̀ ní wálẹ̀, àṣírí yín ò ní tú. Ẹ̀yin tí ẹ̀ ń dìde láti ra dátà, láti ra epo fún fíjì àbí sí mọ́tò ni, mo gbàdúrà àkáyà màrúwàdà ìlú emeda ya màrúwà kàbàyà, ẹ̀ ní wá àánú tí o ọ̀nà ò ní dímọ̀ yín. Ẹ̀ rí àánú gbà, ẹ̀ tayọ o, ẹ̀ ṣe rere, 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 ẹ̀ ṣe rere. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo forúkọ Olúwa. Aago 1 ní òru, òru ìtúsílẹ̀ o. Gbé oyin rẹ, gbé irinṣẹ́ rẹ, gbé òróró rẹ àti bottle water rẹ ní aago 1 lóru òní sáago 3:30. Má sùn lọ o, set alarm o, má sùn o, má jẹ́ olóorun o. Arẹwà àwọn tí máa ń sùn nù tó jẹ́ wọ́n máa jí bíi 2:30 to 3 tó jí aago 1 lóru òní ni aago 1 lóru òní. Àdúrà rẹ̀ ó gbà, àdúrà ní gbà ó, kì í sagbára. I love you all. Má gbàgbé, Jésù lólúwa, ó nìkan ni Ọlọ́run o, kò yí padà o. Nọ́mbà 0050275779. Bọ́bá jẹ́ bí àdúrà ó lè pè mọ́ lálẹ́ ilẹ̀ ti sùn, ó lè send message. Bọ́bá jẹ́ pé ẹ̀kan lólúwa fi sí ọlọ́kàn bóyá láti ṣe fún program yìí, tẹ́ ẹ bá ń pè tán gbé, ẹ send message torí WhatsApp number, wọ́n máa reply yín. Àdúrà rẹ gbà o. You are blessed in Jesus' name. I love you all. Á pàdé láago 1 òru. Títí dìgbà yẹn, ààbò Ọlọ́run kó dájú lórí wa gbogbo ènìyàn. Hallelujah méje ọyọyọyọya. Hallelujah, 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 hallelujah.